Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìròyìn nípa àwọn ànábì Ọlọ́run la máa gbọ́ àti àwọn òjíṣẹ́, èyí tí àgbéyẹ̀wò ọlọ́kọ̀jọ̀kan yóò máa lọ lórí ẹ̀ lẹ́wọ̀n máa láǹfààní àti wò lórí ìkànnì Sunna TV Yorùbá. Kẹ́ ẹ wá farabalẹ̀ jókòó láti wòran ayọ̀ láti máa gbọ́ ọlọ́kọ̀jọ̀kan àwọn ètò tí ó máa sọ nípa àwọn ìròyìn ànábì Ọlọ́run àti àwọn òjíṣẹ́ lórí ìkànnì iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ẹ má gbé kó ń bẹ̀ o, ẹ sì má sùn kó ń bẹ̀ pẹ̀lú. Wasalaamu alaykum warahmatulahi wabarakatu. Sunna TV Yorùbá, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adẹ́pẹ́dọ́rí àsàlát Ọlọ́run sí ní èrèjà ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí ara wa ní gbogbo bí tá a ti ń láǹfààní láti mọ gbọ́ wa, kí Ọlọ́run kí ó kí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo bí tá a ti ń láǹfààní láti máa wò wá, tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ojú tí a fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ kí ojú náà kí ó fọ́. Bẹ́ẹ̀ bákan náà, a tọrọ fún ojúlẹ̀ṣẹ́ Sunna TV tí a ń bẹ yìí àti fún gbogbo àwọn tí wọ́n náwó wọn sí ojúlẹ̀ṣẹ́ yìí látara ìdàgbàsókè Islam. Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mú nǹka wa, kí Ọlọ́run kí ó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Bẹ́ẹ̀ bákan náà, àwọn bàbá èyí tí wọ́n bá àwọn bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe tí wọ́n bá wọn lò gbà láwọn afọ́ Ọlọ́run, àwọn bàbá wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá wa foríjì wọn. Bẹ́ẹ̀ bákan náà, bá wa foríjì àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe. Gbogbo àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀, iṣẹ́ yín Ọlọ́run ò ní jẹ́ ó dìṣẹ́ máa yín lọ́wọ́ o. Gíga gíga náà ní kọ́lọ́n kọ́ máa bá wa sọ̀rọ̀ yín o, ọlá àánú ti Ọlọ́run. Àwọn ọmọ bàbá wa Sheikh Shitu Thani, bẹ̀rẹ̀ látòrí àwọn dòkítọ́rù wa Abdulhamid Alawo, Ọlọ́run bá wa dúró tì, Ọlọ́run má fi yín lẹ̀. Àwọn dòkítọ́rù wa Abdulrahim, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀. Fi kárí gbogbo àwọn bàbá pátá látòkè délẹ̀, Ọlọ́run bá wa kún yín o, ọlá àánú ti Ọlọ́run. Ọgbà Markaz, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé, ọlá àánú ti Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ nínú ilé Sunna TV yìí, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run má fìtínà yín, má dà yín láàmú, má wàhálà yín o. Gbogbo yìí tí ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run bá dákun má ṣe bá wa san yín lẹ́san lórí ẹ̀ láyé. Bẹ́ẹ̀ bákan náà, nígbà tí ó bá di ọjọ́ alkiyama, Ọlọ́run jẹ́ gba ẹ̀san yín ní pípé. La hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Ìrọmọ̀yá mi nínú Islam, èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ tá a máa bára wa sọ ní dédé àkókò yìí, òun náà ni wípé nígbà tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, nígbà tí ó gbé ànábì Musa dìde ní òjíṣẹ́, báwo ni ó ti ṣe pèpè, àti wípé talẹ́ni tí ó kọ́kọ́ darí ìpèpè rẹ̀, talẹ́ni tó kọ́kọ́ darí rẹ̀ sí? A rí wípé Ọlọ́run ó fi ànábì Musa, ó fi ránṣẹ́ sáyé nítorí àti lè gba ìjọba lọ́wọ́ Fìràúnà, èyí tí ń dúnkokò mọ́ àwọn ọmọ Bani Israel, èyí tó ń ṣe wọ́n gẹ́gẹ́ bí ẹrú, léyìí tó jẹ́ pé ó ń pa wọ́n tí ò tiẹ̀ mọ̀ wípé bóyá ẹ̀dá Ọlọ́run kan ni wọ́n. Ọlọ́run rán ànábì Musa láti lè wá dẹ́kun ìwà ìbàjẹ́ yìí. Fìràúnà wá ń páyà nítorí pé ó ti mọ̀ wípé ẹni tí ó gba ìjọba lọ́dọ̀ òun yóò wá láti ọ̀kan nínú àwọn Bani Israel. Lọ́fà ní fi ń pa gbogbo àwọn ọmọkùnrin jọ́nà lọ́hùn, ó ní ká máa dá àwọn obìnrin sí. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ látọ̀dọ̀ ara rẹ̀ àti níbi agbára rẹ̀ pé ẹni tí ó padà gba ìjọba lọ́dọ̀ rẹ̀ yóò jẹ́ ọmọ òpóǹlò tá a tọ́ nínú ilé rẹ̀. Eléyìí ń lọ́fà léyìí tó jẹ́ wípé anabi Musa inú ilé Fìràwọ́nà, èyí tí ń bẹ̀rù wípé ṣé wọn ò ní gba ìjọba lọ́dọ̀ òun, inú ilé rẹ̀ gẹ́lẹ́ iná láti tọ́ anabi Musa. Eléyìí ká fi lè máa gbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà ká fi lè mọ̀ pé ee ntọ́lọ́mbá ní ọmọ ṣeéṣe ní ọmọ ṣeéṣe, ìtọ́bá ní kò ní ṣeéṣe kò ní ṣeéṣe. Bẹ́ẹ̀ bákan náà ká lè máa mọ̀ yìí pé ète àwa ẹ̀dá, èrò àwa ẹ̀dá àti ète wa, bàbá ní a fẹ́ gbé lẹ́gbẹ̀ẹ́ ète Ọlọ́run, Káyà máa mọ̀ yí pé tọ́lọ́hun ní ó padà borí gẹ́gẹ́ bí tọ́lọ́hun ti ṣe borí lórí ète àti àmọ̀ràn tí Fìràwọ́nà ń dáńjọ́ náà lọ́hùn. Ọlọ́run fi ànábì Musa aleyhi salam, Ọlọ́run fi ṣe ẹni tí ó padà gba ìjọba lọ́wọ́ Fìràwọ́nà. Ọlọ́run ṣe ànábì Musa lẹ́ni tí ó padà wá ṣàlàyé fún àwọn Bani Israel àti àwọn tí wọ́n ń gbé orílẹ̀-èdè Misra tó jẹ́ ti ìpìlẹ̀ pé àṣé kò sí agbára kan lọ́dọ̀ Fìràwọ́nà. Bẹ́ẹ̀ bákan náà Fìràwọ́nà àṣé ẹ̀dá abara lásán ni, kò ní agbára kan. Gbogbo pàpín agbára, pàpín ọlá, àṣẹ ọ̀dọ̀ Ọlọ́run ọba yìí tó dá sánmà àti ilẹ̀ níbẹ̀. Ẹ̀rí ànábì Musa yìí, síwájú kọ́lọ̀ ń tọ́ran sí ànábì, síwájú kọ́lọ̀ ń tọ́ran sí Fìràwọ́nà, a rí wípé Ọlọ́run ti kọ́kọ́ fi àwọn nǹkan kankan, Ọlọ́run ti kọ́kọ́ fi hàn án gẹ́gẹ́ bí àrísèèmà léyìí tó jẹ́ wípé Ọlọ́run gbọ́dọ̀ kọ́kọ́ fi hàn án ni, torí irú rẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàyè ibi tí a ti fẹ́ lọ dojú ìjà kọ̀yàn. Ọlọ́run ti kọ́kọ́ fi kọ́, Ọlọ́run ti kọ́kọ́ fi mọ̀ ọ́ lẹ́yìn léyìí tí ò ní padà máa wá jẹ́ ìbẹ̀rù fún nígbà tó bá fẹ́ lò. Kí ni àwọn àríṣèmọ̀ yẹn? Àkọ́kọ́ náà ni ọ̀pá èyí tí ó paradà tí ó máa di ejò. Ẹlẹ́ẹ̀kejì iná ni ọwọ́ èyí tó jẹ́ pé tó bá ti kì í síbi àpò rẹ̀, tó bá yọ jáde báyìí, yóò funfun gbòò, ìmọ́lẹ̀ ó sì gba àyè náà. Àwọn nǹkan méjì yẹn, àríṣèmọ̀ méjì yẹn náà ni Ọlọ́run fi máa Anabi Musa síwájú kó tó di wípé yóò lọ sí ọ̀dọ̀ Fìràúnà. Bí a bá dẹ̀ wò ó, kí ló fà tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀? A rí wípé ntọ́ bá jọ nǹkan iná ló yẹ kẹ́yìn fi kó nǹkan. Fìràúnà yóò láìkì idán púpọ̀. Ọlọ́run wá gbé Fìràúnà láìkì idán, idán sì ní a rí pé fẹ́ẹ̀kì ni, kì í ṣe òríjínà. Ọlọ́run wá gbé tí ń jẹ́ òríjínà léyìí tó jẹ́ pé ó ju idán lọ, òun lọ́lọ́run fi fún ànábì Musa lẹ́gbẹ̀ẹ́ ète àti irọ́ èyí tí ń bẹ lọ́dọ̀ Fìràúnà, léyìí tó jẹ́ pé náà nílò fún àwọn èèyàn rẹ̀, léyìí tí wọ́n fi ń pè ní Ọlọ́run. Ọ̀pá àti ká kí ọwọ́ sí àpò ká yọ jáde kí ìmọ́lẹ̀ dé, eléyìí náà ni mújísà méjì, àrísèmọ̀ méjì èyí tí Ọlọ́run fi mọ ànábì Musa. Ẹ̀rí nígbà tí Ọlọ́run kọ́ ànábì Musa láwọn nǹkan wọ̀nyí, níjọ́ àkọ́kọ́ tọ́lọ́run ní ìrẹ́ ànábì Musa ju ọ̀pá ọwọ́ rẹ̀ kalẹ̀, nítorí pé nínú ìṣesí ànábì Musa ni pé ọ̀pá máa wà lọ́dọ̀ rẹ̀ léyìí tí fi máa dẹran rẹ̀, bẹ́ẹ̀ bákan náà sì fi máa já àwọn nǹkan koríko léyìí tẹ́ran jẹ náà ní fi máa lò fún ọmọ bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ ọ̀pá yìí lọ́wọ́ nítorí bóyá yóò rí àwọn ẹranko kan tí nínú igbó, nítorí pé iṣẹ́ ká dẹran jẹ ní ń ṣe. Ọlọ́run ní ìrẹ́ ànábì Musa ju ọ̀pá ọwọ́ rẹ̀ jù ú kalẹ̀. Ànábì Musa ju ọ̀pá ọwọ́ rẹ̀ kalẹ̀, ọ̀pá ni wá dejò. Ànábì Musa wá ń bẹ̀rù, ó fẹ́ máa lọ. Ọlọ́run ní ya Musa akbil wala takhaf, ìrẹ́ ànábì Musa pẹ̀yìndà, má bọ̀, má bẹ̀rù, má páyà, fọwọ́ mú ọ̀pá tó nà kalẹ̀ tó dejò ní, fọwọ́ mú ejò náà, yó padà di ọ̀pá padà. Ṣe rí pé irú ìṣẹ̀lẹ̀ yìí fẹ́ni tó jẹ́ pé àkọ́kọ́ ọgbà ní ọ̀kọ́kọ́ ṣẹlẹ̀ sí ẹ, yóò dẹ́rù bàyàn. Irú ẹ̀ gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá fẹ́ lọ kojú, nígbà tí àwa àti ọ̀tá tá fẹ́ lọ dojú kọ ara wa, torí pé wáyé pé bẹ́ẹ̀ lọ́lọ́run ti fẹ́ kọ́ ẹ́ rí pé kò ní lè ṣeé ṣe mọ́. Ọlọ́run ti fi máa nábì rẹ̀ lẹ́yìn pé báyìí ni o ti ṣe ṣe, má páyà, sáà ti mú, bọ́ bá ti mú, yóò padà di ọ̀pá. Ọlọ́run ti kọ́ ànábì Musa ní gbogbo eléyìí. Ìdámà walla mudbiran, nígbà tí ó pẹ́yìndà tó fẹ́ mọ́ lọ pé irú èwo leléyìí, Ọlọ́run ní akbil wala takhaf innaka minal aminin, má bẹ̀rù o, padà mú, tó dádájú ẹni ìfọ̀kànbalẹ̀ ní ọ̀ lára àwọn ẹni ìfọ̀kànbalẹ̀ lọ́nbẹ̀. Ọlọ́run wa ń sọ fún pé antal an, ìrẹ Musa nísìnyí o, fi marhalatil idad, à ń tètò rẹ lọ́wọ́, à ń pèsè rẹ kalẹ̀ lọ́wọ́. Anta amama rabbil alamin, iwájú ọba àgbáyé ló mọ̀ ń bẹ̀. Fahuwa alhami laka, òun náà lọ́ba tí ó mọ̀ sọ. Fa idha kana hadha alwa'du min Allahi ta'ala, lókun ìgbà tó jẹ́ pé eléyìí àdéhùn ni látọ̀dọ̀ Ọlọ́run, falimal khawf, kí wá ní bẹ̀rù, kí ní ìpáyà, má bẹ̀rù. Ọlọ́run tún ní ọ̀dà fi ọwọ́ rẹ sí àpò rẹ, takhruju bayda min ghayri su, ọwọ́ ni yóò jáde léyìí tí ó funfun gbò, léyìí tó jẹ́ pé gbogbo àyíká rẹ yóò di ìmọ́lẹ̀. Ọlọ́run ní eléyìí kì í ṣe láburú, kò dẹ̀ ń ṣàárẹ̀ o, eléyìí àríṣe mọ̀ní látọ̀dọ̀ àwọn Ọlọ́run. Allati zawwada biha Musa, èyí tó jẹ́ pé òun náà ni Ọlọ́run ọba fi ṣe kíni, ó fi ṣe ìpèsè fún ànábì Musa, kí ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá.
Fatusbiha bayda'an mudi'a, ọwọ́ ni yóò wá di funfun gbòò, salimatan min ghayri marad, léyìí tó jẹ́ pé ọwọ́ ní sì lálàáfíà tí ì ṣe pé bóyá àárẹ̀ ni o. Fala yadhunnu ahadun, léyìí tẹ́nìkan ò ní máa lérò yìí pé bóyá àbí àárẹ̀ ní í ṣe, rárá, àárẹ̀ kọ́. Nígbà tí ó bá padà wá tún padà kọwọ́ sí àpò yẹn, yẹn ni pé tó bá fẹ́ kí ọwọ́ rẹ̀ padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀, Ọlọ́run ní tún padà fi ọwọ́ yẹn sápò padà. Bó bá ti fi sápò rẹ̀, bó bá ti tún ti yọ jáde, yọ padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀. Ó ti kọ́ báwo ni ó ti ṣe ju ọ̀pá ọwọ́ rẹ̀ kalẹ̀, báwo ni ọ̀pá yẹn yóò ti ṣe dejò níwájú rẹ̀, báwo ni ejò yẹn yóò padà di ọ̀pá, Ọlọ́run ti fi mọ̀. Báwo ni ó ṣe kọwọ́ sí àpò rẹ̀ tí ó di funfun gbòò, báwo ni ìmọ́lẹ̀ yẹn náà yóò tún padà lọ, Ọlọ́run ti fi gbogbo àwọn eléyìí, Ọlọ́run ti fi mọ̀. Nítorí pé ẹni tá a fẹ́ rán lọ sọ́dọ̀ rẹ̀ ìdán lọ láìkì, á wá gbé òríjínà dán láàfin lọ pàdé rẹ̀ kó lè mọ̀ yìí pé ìkan ju nǹkan lọ. Ẹ̀rí. Ó ní fadhanika burhanani min rabbika, eléyìí náà ni àwọn àmì méjì, ìtọ́ka méjì látọ̀dọ̀ ọba rẹ̀, léyìí tó mú lọ bá Fìràwọ́nà àti gbogbo àwọn ìjọ rẹ̀, nítorí pé ìjọ kan ni wọ́n, òbílẹ̀jẹ́ ni wọ́n o, wọ́n bayé jẹ́, wọ́n balẹ̀ jẹ́. Ó ní fahadha taklifun wadih, ẹ̀rí ìlà nǹkan bọ́ni lọ́rùn yìí, a rí i pé ó wà wadih, ntí ó hàn ní látọ̀dọ̀ ọba tó jẹ́ ọba àgbáyé fún ànábì Musa, léyìí tí Ọlọ́run ti pè ní ànábì rẹ̀, pẹ̀lú wípé ó fi àwọn àmì méjì fún un léyìí tó gbọngbọ́n tó bá ti dọ́dọ̀ rẹ̀, léyìí tó jẹ́ pé òun náà ni ìyá ọmọ lò. Ẹ̀rí. Wàhálìhí ẹ wárí ànábì Musa pẹ̀lú wípé Ọlọ́run ṣètò rẹ̀ kalẹ̀ yẹn láti lọ pàdé Fìràwọ́nà, kò gbàgbé ń tó ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn nípa pé ó fẹ́ dáàbò bo àwọn tiẹ̀ tí ń ṣe Bani Israel, léyìí tóun àti kìbìtì kan tí wọ́n jọ ń jà títí tó ti ń jọ́nà lọ́hùn tó lọ ṣubú tó kú yẹn, ń padà wá sórí ẹ̀mí ànábì Musa pé Fìràwọ́nà la fẹ́ lọ báyìí. Ó sì ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a ti fi sájáde kúrò ní orílẹ̀-èdè yìí ń jọ́nà lọ́hùn, ibẹ̀ náà la sì tún lọ yìí. Ah, ìrẹ́ Ọlọ́run, báwo láti ṣe ṣe táwọn èèyàn yìí tó jẹ́ pé èrò wọn tí wọ́n rò lórí wa ń jọ́nà lọ́hùn pé àwọn fẹ́ pa wá, báwo ni ò ṣe ní ṣẹlẹ̀? Èrò yẹn ń bẹ lọ́kàn rẹ̀, ìbẹ̀rù pọ̀ pààyàn yẹn ń bẹ lọ́kàn rẹ̀, sábà yìí pé kọ̀ máàmà láti lè fi pààyàn, ṣùgbọ́n àṣìṣe ni. Fẹ́ni tó bá sì jẹ́ ní Ọlọ́run, yóò máa jẹ́ nǹkan tí ó máa wá lérí ẹ̀mí ẹ̀, yóò máa jẹ́ nǹkan tí ó máa dààmú ní orí ẹ̀mí, pẹ̀lú bó ṣe jẹ́ pọ́lọ́run náà ti foríjì àwọn èèyàn rẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀. Ẹ wárí anábì Musa yìí nígbà tí ó parí ìrìn àjò rẹ̀ lọ́dọ̀ arákùnrin tá a mọ̀ sí rajulun salih, èyí tí ó bá ṣiṣẹ́ ìdá ẹran jẹ tó dẹ̀ fún níyàwó. Wọ́n ní ó jẹ́ kó yọ ayé pé sáàrọ̀ bí ahlihi, anábì Musa wá padà sí orílẹ̀-èdè Misra, òun àti ìyàwó rẹ̀ tí ń ṣe Sọfúra. Wantalaqa bittijahi Misra, wọ́n wá lọ sórílẹ̀-èdè Misra. Wa kanu al-jawwu baridan, àsìkò náà dẹ̀ ní ó tutù, àsìkò tó tutù ni, bíi pé ká sọ pé ọyẹ́ ń bẹ. Àárín òru ni wọ́n sì fi rìnrìn yìí láàrin pápá tí wọ́n ń lọ. Nígbà tí ó di àárín òru, wọ́n ní òtútù yẹn tún wá padà wá sọ̀kalẹ̀ dáadáa. Fàtàjà Musa, anabi Musa àti àwọn aráalé rẹ̀, ìyàwó rẹ̀, wọ́n wá bùkátà sí pé káwọn tiẹ̀ rí iná kan léyìí tó jẹ́ pé àwọn tiẹ̀ jòkó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, léyìí tí ó di òtútù tí mú àwọn yẹn, léyìí tí ó dínkù. Fa ahadha, anabi Musa yìí ó wá bẹ̀rẹ̀ sí ní wo ọ̀tún, ó bẹ̀rẹ̀ sí ní wo òsì, alẹ́hu yàrá qafilatan, pé ó ṣeéṣe káwọn rí onírìn àjò kan, àwọn onírìn àjò tí wọ́n máa ń lọ, bóyá àwọn tẹ̀lé rí wọn, àbí káwọn tiẹ̀ rí àwọn ọlọ́kọ̀ kan, àbí káwọn tiẹ̀ rí ilé kan léyìí tó jẹ́ pé àwọn rí iná níbẹ̀, léyìí táwọn ó jòkó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, léyìí tí òtútù ti ń bẹ ní ara àwọn yẹn tí ó fi ṣe kíni, tí ó fi dínkù. Fa absara inda janibi túrì al-ayman, ó bá wo ẹ̀gbẹ́ túrì Sínà, òkè ńlá tá a mọ̀ sí túrì Sínà yìí lápá ọ̀tún rẹ̀, ó bá wá rí iná kan. Nígbà tó rí iná yìí, inú rẹ̀ dùn pé a n tí mò ń fẹ́ láì pé Ọlọ́run fẹ́ mú wá sí ìmúṣẹ. Ó wá sọ yìí pé ẹ̀yin aráalé mi, umkuthu, ẹ dúró níbí, inni anastu naran, mo rí iná kan, la'alli yatikum minha bi khabarin, Bóyá ó ṣeé ṣe kí n mú ìró kan tó máa jẹ́ ìró ìdùnnú kan wá látara iná náà, aw jadhwatin, àbí kí n tiẹ̀ rí ògo iná kan mú wá láti ibẹ̀ lọ, léyìí táwọn náà fi dáná wa níbí, léyìí tí yóò fi lé òtútù lọ fún wa. Intalaqa Musa ila makani annar, Anábì Musa ó lọ sí àyè iná náà. Falamma ataha, nígbà tí ó dé ẹ̀gbẹ́ iná náà, nudiya min shatil wadil ayman, ó wá gbóhùn kan èyí tí ń pè é lẹ́gbẹ̀ẹ́ àpáta yìí lápá ọ̀tún rẹ̀, ní àyè tó jẹ́ àyè àlùbáríkà yìí, níbi tí Ọlọ́run ti bá ànábì Musa, níbi tó ti bá a sọ̀rọ̀. Àníyá Musa, òun náà ń sọ pé ìrẹ́ Musa, inni ana Allah, dájúdájú èmi ni Ọlọ́run tí ń ṣe ọba àgbáyé. Ohun yẹn ń wá láti ibi iná yẹn èyí tí ànábì Musa rí lẹ́gbẹ̀ẹ́ àpáta nì ní apá ọ̀tún rẹ̀. Òun náà ń sọ yìí pé ya Musa, ìrẹ́ Musa, inni ana Allah, dájúdájú èmi ni Ọlọ́run o tí ń ṣe ọba àgbáyé. Fakana ma ra'a minan nari nuran, ẹ̀rí anabi Musa wá rí ìmọ́lẹ̀ kan láti bí iná yẹn, ìmọ́lẹ̀ kan ṣe yọ láti bí iná náà. Ẹ wá rí ìmọ́lẹ̀ yìí, anabi Musa ò mọ báwo ló ṣe dé ibi ìmọ́lẹ̀ yìí lẹ́ẹ̀kan náà níbi iná náà wà. Ó dé àyè náà lóhùn nìkan, ó wá ń gbọ́ ohun tí ohùn náà ń sọ pẹ̀lú làákàyè àti ìfarabalẹ̀. Ya Musa, ìrẹ́ Musa, innani anallahu, dáadáa mi Ọlọ́run náà ni ọba àgbáyé o. Fannida'u kana min rabbil khalq, ẹ̀rí ìpè yìí wá látọ̀dọ̀ ọba tí ó ṣẹ̀dá lápapọ̀. Ìpè yìí sì ń pe ànábì Musa léyìí tó jẹ́ pé ó ní kó farabalẹ̀ láti gbọ́ kí ni tí òun fẹ́ fi fún un. Innaha ar-risala, ẹ̀rí ìpè yìí òun náà ni lẹ́tà láti ọ̀dọ̀ Ọlọ́run nípa wípé aṣọ di ànábì. Wa min huna, láti bẹ̀ lọ, bada'a tahammul mas'uliyyati da'wa, láti bẹ̀ lọ ni ànábì Musa ti gbaṣẹ́ ká máa pèpè sójú ọ̀nà tí Ọlọ́run. Laqad ikhtarahu Allahu nabiyyan mursala, Ọlọ́run ṣe alẹ́ṣà ìpè kó jẹ́ ànábì láàyè náà, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run ṣe alẹ́ṣà ìpè kó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà a'anahu Allah bima yu'ayyiduhu minal mu'jizat, Ọlọ́run wá kún lọ́wọ́ pẹ̀lú àwọn àríṣe ìmọ̀ yìí tí ó ràn án lọ́wọ́ láti lè rí iṣẹ́ ìnìjẹ́ dáadáa. Bẹ́ẹ̀ bákan náà tí ó máa jẹ́ ìṣọ́ fún léyìí tí nǹkan kan ò fi ní ṣe lọ́wọ́ gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọn ò gbà ti Ọlọ́run àbí tí wọn ò rí ti Ọlọ́run sí kankan, àbáwọn ẹni tí wọ́n ń pera wọn ní Ọlọ́run gẹ́gẹ́ bí Fìràwọ́nà jọ́nà Ọlọ́run àti àwọn ẹlòmíì náà. Ọlọ́run ni wa an alqi asak, ju ọ̀pá ọwọ́ rẹ kalẹ̀ o. Ẹ̀rí láti bẹ̀rẹ̀ lọ́lọ́run ti kọ́ ní gbogbo bí ó ti ṣe lo àwọn àríṣe ìmọ̀ yẹn, ibẹ̀ lọ́lọ́run ti kọ́ ní gbogbo bí ó ti ṣe lo àwọn mùjíza náà. Lẹ́nu kan wọ́n jẹ́ kó yé wa wípé Ànábì Musa yìí, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ wípé kọ̀dá láhán, bí bá ń sọ̀rọ̀ àwọn èèyàn ò ní tètè gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yé, sábà ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí nígbà tí ń bẹ nínú ilé Fìràwọ́nà ńjọ́ náà lọ́hùn, gẹ́gẹ́ bí tí ìyàwó Fìràwọ́nà tí ó dá gẹ́gẹ́ bí ète tó mú nǹkan àlùmọ́ọ́nì kalẹ̀ àti ògo náà, léyìí tó jẹ́ pé ògo náà ni Ànábì Musa mú ńjọ́ náà lọ́hùn, léyìí tí ìyàwó yẹn fi ṣe ìtọ́ka yìí pé ṣé Musa fún ọpọ́ ọmọdé ni kò mọ nǹkan kan, bọ́ bá mọ nǹkan kan ni èyí ṣe tí ó lọ mú ògo náà, èyí ń ló jẹ́ kí ahọ́n rẹ̀ lọ́njọ́ náà lọ́hùn. Ó wá ní ìrẹ́ Ọlọ́run ọba mi, iṣẹ́ tó rán mi mi ọ̀kọ́ pé mi ò ní jíṣẹ́ yìí, ṣùgbọ́n mo fẹ́ kó o fi ẹnìkan pẹ̀lú mi lẹ́ni tí ó dá láhán, léyìí tí ó máa ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run yìí fún àwọn ènìyàn nígbà tí n bá ń wí, léyìí tí ó máa tún sọ fún àwọn èèyàn tí wọ́n gbọ́ lágbọ̀ọ́yé. Mo fẹ́ kó o fi ọmọ ìyá mi tí ń ṣe Haruna, òun náà ni kó o fi pẹ̀lú mi. Huwa afsahu minni lisanan, ahọ́n rẹ̀ dájú tèmi lọ, àwọn èèyàn tètè lágbọ̀ọ́yé tiẹ̀ ju tèmi lọ. Jẹ́ ó pẹ̀lú mi lẹ́ni tí yóò máa sọ, lẹ́ni tí yóò máa ṣe kíni, lẹ́ni tí yóò máa kún mi lẹ́yìn tí wọ́n fi máa mọ̀ pé á òótọ́ ni tí mò ń sọ. Ó tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ràn án lọ́wọ́ pẹ̀lú wípé ó fi ọmọ ìyá rẹ̀ náà tí ń ṣe Haruna yìí, Ọlọ́run fi pẹ̀lú rẹ̀. Ọlọ́run ní sanashuddu adudaka bi akhik, á kún ọ lọ́wọ́, á máa jẹ́ kó jẹ́ ìrànlọ́wọ́ fún ọ, ẹni tí ń ṣe ọmọ ìyá rẹ̀ èyí tó tọrọ ni tí ń ṣe Haruna.
Wa adafa li Musa da'man akhar, á rí i pé Ọlọ́run tún kún ànábì Musa pẹ̀lú ìrànlọ́wọ́ míì. Òun náà ni wípé ó fi Haruna pẹ̀lú ẹ̀. Ó ti ní àwọn nǹkan méjì tó jẹ́ mújísà àríṣe ìmọ̀, ó tún fi Haruna kún, ó jẹ́ nǹkan mẹ́ta. Ọlọ́run ní wa naj'alu lakuma sultanan, ẹ̀yin gangan láṣẹ lólórí, ẹ̀yin lẹ́ẹ̀borí Fìràwọ́nà, léyìí tó jẹ́ pé wọn ò ní lágbára láti fi aburú kankan láti lè fi ṣe yín. Ìwọ àti ọmọ ìyá rẹ̀ tí ń ṣe Haruna àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé yín, ẹ̀yin lẹ́ borí o, Fìràwọ́nà ò lè borí yín o. Wa kana hadha ghayatu da'am, bàbá wo eléyìí á rí pàpín ìkúnyàn lọ́wọ́ lélẹ́yìí fún Anabi Musa látọ̀dọ̀ ọba àgbáyé, ọba tó jẹ́ pé ntọ́ bá sọ ní ọmọ sọ, èyí tí ọba sọ kò sẹ́ni tó lè sọ. Fala yati bima yudhi Musa wa Harun, kò sí nǹkan kan tó lè kó ṣùtá bá ìwọ Musa àti Haruna o, nítorí pé àwa Ọlọ́run la wà pẹ̀lú yín. Wọ́n ní wa dakhala Misra, anabi Musa ó wọ orílẹ̀-èdè Misra ń jọ́nà lọ́hùn. Wa dhahaba ila akhihi Harun, ó wá lọ sọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ tí ń ṣe Haruna, liyubashshirahu binnubuwa, láti fún ní ìròyìn pé àwọn ọmọ ti dànábì Ọlọ́run. Wa qasada Fir'auna li da'watihi, bẹ́ẹ̀ bákan náà àwọn méjèèjì yìí wọ́n pinnu láti lè lọ sọ́dọ̀ Fir'auna láti lè pé sójú ọ̀nà tọ́lọ́hun. Falamma ja'ahum Musa bi ayatina bayyinat qalu ma hadha illa sihrun muftara. Nígbà tí anabi Musa dé bá Fir'auna àti àwọn ìjọ rẹ̀ pẹ̀lú àwọn àmì látọ̀dọ̀ àwọn Ọlọ́run, ẹni tí wọ́n ń sọ ní wípé eléyìí ọ̀já mọ́ nǹkan kan bí kò ṣe idán èyí tí a hun, idán àgbélẹ̀rọ lélẹ́yìí. Wa hadha raddu da'im, á rí wípé eléyìí náà ni èsì èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n gbà tọ́lọ́run tí wọ́n máa ń dá padà ní gbogbo ìgbà fún àwọn ẹni tí wọ́n bá jẹ́ àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá ń pè wọ́n sójú ọ̀nà tí Ọlọ́run, ní tí wọ́n máa sọ náà ni pé idán lélẹ́yìí kì í sọ̀rọ̀ tó kàn lè mú wá fún wa. Nítorí pé táwọn ń fẹ́ ni pé kí gbogbo ayé kó máa bẹ ní ìkálawọ́ wọn, ní táwọn ń fẹ́ nìyẹn. Amma ad-da'watu lil-islahi wal-'awdati ila al-fitrati as-sawiyya min haythu al-'ubudiyyati lillahi al-khaliq fa hadha amrun tajawuzuhu. Àwọn ń fẹ́ pé kí gbogbo ayé kó ṣe kí ni, kó wà lórí ìkálawọ́ wọn, kí wọ́n máa ṣe àwọn èèyàn bó bá ti ṣe wù wọ́n lórí báwọn ti ṣe fẹ́. Ṣùgbọ́n o, bí a bá wo ètò tọlọ́hun lórí àwọn ènìyàn lórí ayé, òun náà ni wípé kí àwọn ènìyàn kí wọ́n padà lórí àdámọ́ tá a dá wọn sí, lórí kíni, lórí kámọ̀ ìpè Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì. Ṣùgbọ́n bàbá wo gbogbo àwọn ìjọba wọ̀nyí, àwọn tí wọ́n ń darí ìlú ńgbà náà lọ́hùn, á rí i pé laysa indahum ila ta'ali, ìgbọ́nrùgbọ́nrí, ìṣe mótómótó, ìṣàbòsí, ìbàlẹ̀jẹ́, á rí i pé iná ló pọ̀ níbi ìṣe ìjọba wọn. Bẹ́ẹ̀ bákan náà, ìmáa ṣẹ́rẹ́ àwọn èèyàn kúrò níbi ìjọsìn fún Ọlọ́run lóhùn nìkan, àti pé kí wọ́n máa pè wọ́n ní Ọlọ́run, á rí i pé òun ló fi pọ̀ jù níbi àlámọ̀rí àwọn ẹni tí wọ́n ń darí ìlú nígbà àwọn Fìràwọ́nà, nígbà àwọn àsìkò Fìràwọ́nà yìí. Naam. Wa ma sami'na bihadha fi aba'ina al-awwalin. Ànábì Musa pè wọ́n lọ síbi ìṣe Ọlọ́run láṣo, ìṣe Ọlọ́run lóhùn nìkan. Èyí tí wọ́n ń sọ ní wípé àwa ò gbọ́ eléyìí lọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n ti ṣíwájú rí. Ẹ̀sìn tuntun olómúdé yìí, àríru rẹ̀ rí lọ́dọ̀ àwọn bàbá wa lé àwọn tí wọ́n ti ṣíwájú wa. Láti bẹ̀ lọ, wọ́n ka tí Ànábì Musa tó mú wá yìí, wọ́n kà á kún àdádálẹ̀, nítorí pé ó ti yàtọ̀ sí orí ìlànà ìmáa nǹkan míì èyí táwọn ń bẹ, ó ti yàtọ̀ sí. Láti bẹ̀ lọ, ìbínú Fìràwọ̀nà tún lágbára, nítorí pé ó rí pé ntí ọmọ yìí ń pèpè lọ yìí, ó ti yàtọ̀ sí orí ìlànà ibi tí òun wà. Òun pèpè lọ síbi káṣọ Ọlọ́run lóhun nìkan, Fìràwọ̀nà ń sọ yìí pé òun lọ́lọ́hun. Nítorí pé Fìràwọ̀nà ti kéde lórí wípé òun gangan ní Ọlọ́run, kò sí Ọlọ́run bá mi mọ́, léyìí tẹ́ ẹ̀rọ sì bá bẹ́ẹ̀ bákan náà kò ní ìtìjú rẹ̀. Ó ti wá gbàgbé pé ẹ̀yìn lásán lòun, Wa annahu makhluqun da'if, ẹni adá tó jẹ́ pọ̀ lẹ́ni, ó ti gbàgbé pé wọ́n dá òun ní ọ̀lẹ́dẹ̀ lòun. Àti pé ẹni tá a dá yìí, ó ti gbàgbé pé àkókò kan yóò máa bẹ tó wọn máa bẹ lálàáfíà, bẹ́ẹ̀ bákan náà àkókò mi yóò máa bẹ tí àárẹ̀ yóò máa dé. Àkókò kan yóò máa bẹ tí yóò máa bẹ nínú ìgbádùn, bẹ́ẹ̀ bákan náà àkókò kan yóò máa bẹ léyìí tí yóò máa bẹ nínú ìnira. Àkókò kan yóò máa bẹ léyìí tí yóò máa bẹ nínú ìdùnnú, àkókò kan yóò máa bẹ léyìí tí yóò máa bẹ nínú ìbànújẹ́. Nítorí pé eléyìí òun náà ni bá a ti ṣe ṣẹ̀dá ọmọ ìdá ènìyàn. Níbo wá ni ó ti lọ rí wípé kó máa pera rẹ̀ lọ́lọ́hun, léyìí tó sì jẹ́ pé gbogbo ń tàkà yìí ó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ sí, nítorí pé ẹ̀dá ni, ẹ̀dá ni, kò ń ṣe Ọlọ́hun. Ìbátẹ̀ ṣe wípé ó pe àpè mára ń tọ́jẹ́ wípé ó lágbára rẹ̀ tó ní agbára lórí ẹ̀ kì bá dáa, ṣùgbọ́n a rí i pé níbi tayọ aláàrẹ̀ ó pera rẹ̀ lọ́lọ́hun. Inna hadha, ẹ̀rí eléyìí kẹ́yìn pera rẹ̀ lọ́lọ́hun, a rí i pé pàápín kẹ́yìn jẹ́ òpè, pàápín kẹ́yìn jẹ́ òpònú ni o, pàápín kẹ́yìn lẹ níbi làákàyè òun náà lélẹ́yìí, pàápín kọjá yìí pé ká mọ̀ yìí pé alágbájá àfàìmọ̀ kan jẹ́ yìí pé nǹkan míì ti ń ṣe nínú ọpọlọ rẹ̀. Ẹ wá rí Fìràwọn náà jọ́nà lọ́hùn, ó wá da yẹ̀yẹ́ papọ̀ mọ́rọ̀ rẹ̀. Faqal, ó wá ń sọ yìí pé fa'awqid li ya Haman ala tin faj'al li sarhan la'alli attali'a ila ilahi Musa wa inni la adhunnuhu minal kadhibin. Yẹ̀yẹ́ tó dàpọ̀ mọ́rọ̀ rẹ̀ ńjọ́ náà lọ́hùn ni pé ó sọ fún àwọn ẹni tí wọ́n jẹ́ gbajúmọ̀ nínú àwọn ọjọ́ náà ìpè ọ̀dà àǹtẹ̀ṣẹ̀ ni wípé ẹ dá iná sínú àwọn ẹrọ̀fọ̀ kí ẹrọ̀fọ̀ yẹn kó le, bọ́bá ti wá le ẹ fi kọ́ àyè kan tó ga, bọ́bá ti wá ga màá wá gorí àyè yẹn láti lè fi wo ta lọ́lọ́hun ànábì Musa náà. Ẹ wo bí tí òpònú àti ọ̀dẹ̀ tó bá yàn dé, ǹjẹ́ tí wọ́n bá tiẹ̀ kọ́ àyè ni tó bá ga tó bá gorí rẹ̀, ṣé ó wà rọ́lọ́hun ànábì Musa ni? Ṣùgbọ́n gbogbo eléyìí ń ṣe nítorí kó ba lè máa fi dáàbò bo ìjẹ́ ìjọba rẹ̀, torí àwọn náà yọ ọmọ sọ wípé Haúsá ti lọ sókè yẹn, ó ti rí kò rí ọba kankan bẹ́ẹ̀. Gbogbo àwọn ètè tí ń dáńjọ́ náà lọ́hùn òun lélẹ́yìí. Àwa parí ọ̀rọ̀ rẹ̀ ń jọ́nà lọ́hùn pẹ̀lú wípé ó ní ànábì Musa onírọ́ ni. Ó ní ànábì Musa onírọ́ ni, eléte ni, ẹ gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀. Orí ìlànà kámásí nǹkan míì lẹ́yìn Ọlọ́run tá a wà yìí, orí ẹ̀ náà ni ẹ jẹ́ aṣẹ́kù. Ẹ̀rí ntí ó sọ fún àwọn èèyàn rẹ̀ ń jọ́nà ní ọ̀hún nìyẹn. Gbogbo eléyìí a rí i pé irọ́ àti yẹ̀yẹ́ àti àbòsí òun náà ni gbogbo eléyìí láti ọ̀dọ̀ Fìràwọ́nà sí ànábì Musa. Ṣùgbọ́n gbogbo èyí tí Fìràwọ́nà ń ṣe yìí, èyí tó dájú ni wípé ẹ̀tẹ́ èyí náà ni ó padà gbẹ̀yìn rẹ̀, nítorí wípé gbogbo ìgbà tí a bá ti ń kìlọ̀ fún yẹn pé eléyìí lọ́nà, eléyìí ṣọ̀nà, tí ẹ̀yẹn ti wà dúró lórí wípé rárá, ibi tí mo ń lọ yìí ibẹ̀ náà lọ́nà, tí ó fi ìjẹ́pẹ́ Ọlọ́run tí ń pè é tó fi kalẹ̀, tó wá ní ibi tí òun ràn kàn sí yẹn ibẹ̀ náà lọ́nà, èyí tó dájú ni wípé Olúwa rẹ̀ yóò padà tẹ́, nítorí wípé ẹ̀tẹ́ èyí náà ló padà gbẹ̀yìn Fìràwọ́nà tí à ń wí. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ ó padà ráǹfààní lára ànábì Musa yìí sábà yìí pé ó padà di ẹni tí ó gbà fún Ọlọ́run. Ṣùgbọ́n látara mọ́tómọ́tó àti líle ọkàn èyí tí ń bẹ fún Fìràwọ́nà, a rí i pé kò gbà fún ànábì Musa ní ìjọ náà lọ́hùn. Ìdán báwo ni ànábì Musa, báwo ló ṣe padà rí dáwà yẹn, ọ̀nà wo ló gbà fi ṣe? Nítorí pé bàbá fẹ́ pe àwọn èèyàn sẹ́sìn, pàápàá jùlọ ẹni tí a bá ti rí pé ó ní agídí tó le lọ́kàn, a rí i pé a gbọ́dọ̀ gbé agídí àti líle ká fi lọ pàdé ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ṣe bẹ́ẹ̀, a rí i pé Olúwa rẹ̀ kò lè rí àbáyọrí tó dáa. Ọlọ́run ti jẹ́ kí ànábì Musa kó mọ irú èèyàn tí Fìràwọ́nà jẹ́, ó mọ̀ pé èèyàn níle ni. Ó dẹ̀ kọ́ kí ni tí ó lò, ìgbésẹ̀ wo ni ó gbé, báwo ni ó ti ṣe sọ̀rọ̀ gbà nígbà tó bá dọ̀dọ̀ rẹ̀, a rí i pé Ọlọ́run kọ́ gbogbo eléyìí náà lápadà ṣàlàyé rẹ̀ ní apá kejì ọ̀rọ̀ wa yìí. Báwo ló ti ṣe gbọ́rọ̀ nìkalẹ̀, báwo ló ti ṣe pè é sẹ́sìn Ọlọ́run.
A padà gbọ́ ní apá kejì kí a máa bá wa ká lọ. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún anabiwa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó lọ bá anabi àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà anabiwa Muhammad ẹ̀pẹ̀dẹ̀ orí salat. Ọlọ́run ṣe ní èrèjẹ ayé talkiyama fún ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń bọ̀ fúnra wa nípa bí anabi Musa, bí Ọlọ́run ti ṣe ṣètò rẹ̀ kalẹ̀ àti bí ó ti ṣe pàdé Fìràwọ́nà àti àwọn àríṣe mọ̀tọ́lọ́run fún àti bí ó ti ṣe lò ó. Bẹ́ẹ̀ bákan náà ìtọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kó fi ọmọ ìyá òun tí ń ṣe Haruna ìfikún òun nítorí kó ba lè máa ṣàlàyé iṣẹ́ tó ń gbé dání kí àwọn èèyàn kí wọ́n má bàa pè ní onírọ́. A ní alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ pè sójú ọ̀nà tí Ọlọ́run, òun náà ni Fìràwọ́nà. Òun náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ pè. Ọlọ́run sọ nínú Alukurani wípé idhab ila Fir'auna innahu tagha. Ìrẹ́ anabi Musa, lọ sí ọ̀dọ̀ Fir'auna, dájúdájú Fir'auna tó rí yẹn ó ti tayọ àlà, ó ti ṣàbùsí, ó ti sọ tí ó yẹ kẹ́yìn sọ nípa wípé kẹ́yìn pera rẹ̀ lọ́lọ́run. Fakul hal laka ila an tazakka. Máa wá wí fún Fir'auna wípé ǹjẹ́ kò yẹ kó fọ́ra rẹ mọ́ kúrò níbi gbogbo àwọn ìwà ẹ̀ṣẹ̀ kápáàyàn káṣàbùsí wọ̀nyí, ǹjẹ́ kò yẹ kó fọ́ra rẹ mọ́ níbẹ̀? Ìrẹ́ Fìràwọ́nà, ǹjẹ́ kò yẹ kó fọ́ra rẹ mọ́ kúrò níbi ìwà ẹ̀ṣẹ̀? Ǹjẹ́ kò yẹ kó fọ́ra rẹ mọ́ kúrò níbi gbogbo àápààyàn àṣàbùsí? Ǹjẹ́ kò yẹ kó fọ́ra rẹ mọ́ kúrò níbẹ̀? Kí n tọ́ka orí ọ̀nà yìí tí ó sín tí ń ṣe ọ̀nà tọ́lẹ́hun ọba àgbáyé, kí n tọ́ka rẹ̀ fún ọ. Anabi Musa ń sọ bẹ́ẹ̀ fún Fìràwọ́nà jọ́nà lọ́hùn, kí wọn náà kọ́ ọba lè di ẹni tí ó páyà Ọlọ́hun, kọ́ ọba lè di ẹni tí ó bẹ̀rù Ọlọ́hun, tó sá kúrò níbi gbogbo àbòsí ṣíṣe àti ẹ̀ṣẹ̀ wọ̀nyí. Ìdán aṣẹ látọ̀dọ̀ Ọlọ́hun ó wá linabiyillahi Musa alayhi salam, fún anabi Musa ipe kó lọ sọ́dọ̀ Fìràwọ́n. Bẹ́ẹ̀ bákan náà kó sì pé lọ síbi ìjọsìn fún Ọlọ́run lóhun nìkan. Bẹ́ẹ̀ bákan náà kó wà ní ìṣọ́rí níbi ìjìyà ẹ̀mí Ọlọ́run. Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run dẹ̀ jẹ́ kó máa yé Ànábì Musa yí pé ẹnìkan ni tí ó ti tayọ àlà, ẹnìkan ni tí ó ti gbé ó ti gbọ́nrùgbọ́n rí níbi mótómótó àti ìhùwà ìbàjẹ́ lórílẹ̀. Ẹ̀rí Ànábì Musa alayhi salam, a rí i pé ó pe Fìràwọ́nà jọ́nà lóhùn pẹ̀lú ohun ẹ̀lẹ̀, pẹ̀lú ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́, léyìí tó jẹ́ wípé gbogbo ìgbà tí olùpèpè sójú ọ̀nà tí Ọlọ́hun tó bá ti ṣàkíyèsí pé ẹni tí mo fẹ́ pè sójú ọ̀nà tí Ọlọ́hun yìí alágídí ni, irú ẹni bẹ́ẹ̀ a gbọ́dọ̀ fi agídí ká fi bá a sọ̀rọ̀. Ìwà pẹ̀lẹ́ èyí náà ló yẹ kí a lò láti lè fi bá a sọ̀rọ̀, nítorí pé bá a bá ní ká gbé kó pẹ̀lú agídí, a rí wípé agídí tiẹ̀ yóò padà ju tiwa lọ. Ọ̀nà yìí òun náà ni Ọlọ́run ní kí anabi Musa kó lò fún Fìràwọ́nà. Ọlọ́run ní faqula lahu qawlan layyina, ẹ̀yin méjèèjì ẹ sọ ọ̀rọ̀ tó lẹ̀, ọ̀rọ̀ tó tutù, òun náà ní kẹ́ ẹ bá Fìràwọ́nà sọ tẹ́ ẹ bá dọ̀dọ̀ rẹ̀ o. La'allahu yatadhakkar aw yakhsha, Torí pé ó súnmọ́ kọjá pé bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ ẹ̀lẹ̀, tẹ́ ẹ bá sọ̀rọ̀ tútù, yóò ronú pìwàdà, yóò sì bẹ̀rù àwa Ọlọ́run. Ntọ́lọ́run sọ fún Musa nìyẹn. Ṣùgbọ́n anabi Musa wa ń sọ yìí pé ìrẹ́ Ọlọ́run o, Rabbana innana nakhaf an yafruta alayna aw an yatgha. Àwa ń bẹ̀rù kí Fir'auna kó má lo agbára rẹ̀ lé wa lórí, kó sì má lo ipò rẹ̀ kó má lo lé wa lórí. Anabi Musa ó bẹ̀rù, ó ń sọ bẹ́ẹ̀. Wa ka'anna nabiyya Allahi Musa alayhi salam. Ẹ wá rí níbi pé Musa sí ojú ọ̀nà tọ́lọ́hun yìí, bí gbà wípé anabi Musa ń ṣe kí ni, anabi Musa ń bá Fìràwọ́nà ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀, bí ìgbà pé ká máa jọ fọ̀rọ̀ fi wọ́rọ̀ láàrin ara wa. Ǹjẹ́ Fìràwọ́nà, ǹjẹ́ tó bá sì fi ìlànà yìí kalẹ̀, tó tẹ̀lé ìlànà yìí nísìn, tó fi àgbẹ̀ṣẹ̀ kalẹ̀, tó tẹ̀lé ìlànà tọ́lọ́hun, ǹjẹ́ kò dáa? Wọn náà sì dẹni tó bẹ̀rù Ọlọ́hun. Bí ìgbà pé bàbá àti ọmọ tí wọ́n jọ ń sọ̀rọ̀, orí ọ̀nà tí anabi Musa gbà láti fi bá Fìràwọ́nà sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn ni. Nítorí pé bó bá jẹ́ pé anabi Musa lọ pẹ̀lú Fìràwọ́nà lórí wípé kó fi ti ń ṣe kalẹ̀ pẹ̀lú agídí, ẹ rí wípé kò lè fi kalẹ̀. Irú ẹni tó ti dún mímọ́ ìmọ̀ mutí, ta la fẹ́ gba ọtí lẹ́nu rẹ̀ lójijì lẹ́ẹ̀kan náà, á rí i pé kò lè ṣeé ṣe. Bí a bá dẹ̀ wo ìlànà tọ́lọ́run nípa apá afẹ́ máa gba nǹkan lọ́dọ̀ yẹn, á rí i pé ìlànà tọ́lọ́run náà ni ká máa gbà díẹ̀díẹ̀, ká máa gbà díẹ̀díẹ̀. Lọ́fà nígbà tọ́lọ́run fẹ́ kọ ọtí fún àwọn aráàlú Mẹ́kà ńjọ́ náà lọ́hùn, nígbà tí wọ́n ti mùkún níbi ìmọ̀ mutí, Ọlọ́run ó kọ ọtí yẹn ní ìpele kọ̀ọ̀kan mẹ́ta ìlọ́lọ́run fi kọ ọtí. Lára àwọn ìpele tọ́lọ́run fi kọ ọtí ńjọ́ náà lọ́hùn náà ni wípé àsìkò tẹ́ ẹ bá ti mutí yẹn, ẹ rí i pé kẹ́ ẹ ti mú láti bóyá lálẹ́ kó tó di wípé àsùbá yóò ti tó, yóò ti dá lára yín. Àwọn ọ̀nà kan nìyẹn. Ẹ rí, nítorí pé bẹ́ẹ̀ bá ti mutí, ẹ rí wípé ntẹ́ ẹ bá ń sọ kò ní máa lọ, kò làákà yín ò ní sí bí mọ́ láti bẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ń sọ nǹkan kan gbà náà, ó lè jẹ́ pé ẹ pé ẹ lánìyàn láti máa fi yin Ọlọ́run lóye tó jẹ́ pé ẹ sì máa bu Ọlọ́run ni, nítorí pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ, làákàyè ti lọ ńgbà náà. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kọ́ nǹkan fún yàn, èèyàn máa kọ́ lórí ìpele ìpele, kò ń ṣe lẹ́ẹ̀kan náà. Irú ẹni tó jẹ́ pé ọtí tí bá ń mu tẹ́lẹ̀, bóyá bíi gáàsì 5 ní mu lójúmọ́, ẹ mọ̀ sọ fún yín pé ọ̀dà kì bá da gáàsì 5 tẹ́ ń mu lójúmọ́ yìí, kì bá da kẹ́ ẹ sọ́ di 3 àbí kì bá da kẹ́ ẹ sọ́ di 4. Láti bẹ̀ lọ, olúwa rẹ̀ ò ní fi ńlẹ̀. Nígbà tó náà bá sọ 5 tó bá sọ di 4, òun náà yóò máa ṣàkíyèsí àwọn nǹkan kan nínú ara rẹ̀ yìí pé ó dà yín pé àlàáfíà yìí ó ti ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Tí bá ti wá ń padà sọ 3 tí ń sọ di 2, láti ibẹ̀ lọ òun náà ni ó padà wá jáwọ́ yányán. Eléyìí náà ni ìlànà tọ́lọ́run tá a bá fẹ́ kọ̀ nǹkan. Ẹni tó bá jálá gidi, mẹ́yìn bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ hùwà pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ nítorí àti lè rí nǹkan nígbà. Náà bí a bá wo Ànábì Musa nígbà tí ń pe Fìràwọ́nà lọ síbi kó ṣe Ọlọ́run láṣo, a rí wípé ó kọ́kọ́ ba ìjẹ́ ọba rẹ̀, ó kọ́kọ́ bà jẹ́ ná, nítorí pé ó la orúkọ mọ́ lórí, ó ní ya Fìràwọ́n, ó pè é lórúkọ rẹ̀. Láti bẹ̀ lọ fáwọn tí wọ́n bá nílà káyìn, wọ́n ti máa mọ̀ pé àṣé Fìràwọ́nà kì í ṣe ọba tó dá ayé, kì í ṣe ọba tó dá sámà. Lẹ́yìn náà ó wá ju ara rẹ̀ fún nígbà tó pè lórúkọ tán. Wa arrafahu bi risalatihi, ó dẹ̀ fi yé Fìràwọ́nà lẹ́tà tó gbé lọ́wọ́ látọ̀dọ̀ ọba tí ó ṣe ẹ̀dá ayé. Wa anna ma'ahu min al-adillati allati tadullu ala sidqihi, àti pé ń bẹ pẹ̀lú òun àwọn ìtọ́ka lóríṣiríṣi léyìí tí ń jẹ́ kí ọmọ yìí pé èyí tó ń gbé lọ́wọ́ yìí òótọ́ ni o. Ó ní ya Fir'aun, ó ní wa qala Musa, anabi Musa ní ya Fir'aun, ìrẹ́ Fir'aun, inni rasulun min rabbil alamin, òjíṣẹ́ ni mí látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí tí ó dá ayé, ọlọ́rùkọ mọ́ lórí. Haqiqun ala an la aqula ala Allahi illa al-haqq qad jitukum bibayyinatin min rabbikum fa arsil ma'iya bani Isra'il.
Anabi Musa ń sọ fún Fir'auna yìí pé inni mursalun min khaliqil khalq, èmi òjíṣẹ́ ni mí látọ̀dọ̀ ọba tó dá ayé, tó dá àwọn ènìyàn lápapọ̀, ọba tó jẹ́ pé jíjẹ wọn àti mímu wọn orí ọwọ́ rẹ̀ ní ti ń wá, òun náà ní sì ń ṣètò àlámọ̀rí wọn. Èyí tó dáa náà ní pé kí n má sọ nǹkan kan ní kíyà tọlọ́hun náà àyàfi kó jẹ́ nǹkan òótọ́ o. Tọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, ìrẹ́ Fir'auna, arsil ma'i bani Isra'il, gbogbo àwọn bani Isra'il tó wà pẹ̀lú rẹ̀ fi wọ́n kalẹ̀ fún mi, fi wọ́n kalẹ̀ kí wọ́n tẹ̀lé mi. Ẹ̀rí bí a bá wà nábì Musa ń jọ́nà lẹ́hùn, kallama nabiyallahi Musa alayhi salam li Fir'aun, ọ̀rọ̀ rẹ̀ tó sọ fún Fir'aun ń jọ́nà lẹ́hùn, ọ̀rọ̀ ṣókí ni, kìí ṣe ọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ ṣókí tó dẹ̀ ní ìtumọ̀ èyí tó dáa nípa wípé òjíṣẹ́ ni mí látọ̀dọ̀ Ọlọ́hun, ẹni tó dẹ̀ rán mi wá ẹ̀yin náà ni pé kí n pè ọ́ lọ síbi ìṣe Ọlọ́run láṣo, Ọlọ́run ẹyọ kan níbẹ̀, Ọlọ́run ò pé méjì. Ẹ̀rí. Wa a'lama Fir'auna annahu laysa ilahan, ó dẹ̀ fi ma Fir'auna jọ́nà lọ́hùn yìí pé ó fi yé yìí pé kìí ṣe Ọlọ́run. Fallahu rabbul alamin, ọba àgbáyé yẹn òun gangan ni ọba tó ṣẹ̀dá Fir'auna gangan fúnra rẹ̀ àti àwọn ìjọ rẹ̀. Ìdán tí a bá wo àkọ́kọ́ tó kọ́kọ́ pé Fir'auna lọ sí, òun náà ni bil akida, ó pè lọ síbi ilal akida as-sahiha, àdìọ́kàn tó yẹ kẹ́yàn ní pé Ọlọ́run ẹyọ kan ni o, Ọlọ́run ò pé méjì. Wa hiya nuqtatul bad'i fi kulli da'watin sadiqa, gbogbo ìpèpè tó bá ti jẹ́ ti ìpè òótọ́, ibi tó yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òun náà ni ká pèèyàn lọ síbi ìṣe Ọlọ́run láṣọ, nítorí pé léyìn náà ní ìpìlẹ̀. Bẹ́lẹ̀ yẹn bá ti wá dúró nígbà náà lọ́kàn yìí pé àákírun, àágbàwẹ̀, àáyọ zàká àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí náà ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìpèpè àwọn èèyàn lọ síbi ìlànà tọlọ́hun, yóò ní kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ká ṣe Ọlọ́run láṣọ. Báwa náà bá sì wo gbólóhùn tẹ́yàn fi ń kọ́kọ́ di mùsùlùmí, òun náà ní gbólóhùn shahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Mo jẹ́rìí pé Ọlọ́run ẹyọ kan ní, Ọlọ́run ò pé méjì. Á rí pé òun náà ní àkọ́kọ́, nígbà náà ló ṣẹ̀ṣẹ̀ wá kan ká máa kírun, ká máa yọ zàká, ká lọ sí hajj àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdán àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, òun náà ní ìpìyàn lọ síbi ìṣe Ọlọ́run ní àṣọ. Á rí pé òun náà ni anabi Musa fi bẹ̀rẹ̀ níbí. Bí a bá wo àkórí lẹ́tà anabi Musa èyí tó mú wá, a rí wípé ó kójọ lórí kíni? Lórí ìpìlẹ̀ mẹ́ta, lórí ìpìlẹ̀ mẹ́ta, ìpìlẹ̀ mẹ́ta. Èyí náà ni lẹ́tà anabi Musa yìí tó mú wá ló dúró lé lórí. Àkọ́kọ́ òun náà ni ibadatullahi wahdahu la sharika lahu, ká sìn Ọlọ́run lóhun nìkan, ká má wá orogún pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ithbatu nubuwwatihi alayhim salatu wassalam, ìfinrinlẹ̀ wípé ìjẹ́ ànábì Ọlọ́run lòun níwájú Fìràwọ́nà. Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìn. Ẹlẹ́ẹ̀kẹta, ithbat al-yawm al-akhir, ìfinrinlẹ̀ wípé ọjọ́ kan bẹ tá à ń pè ní ọjọ́ kẹyìn, léyìí tó jẹ́ wípé kálukú wa á dùn ó níwájú Ọlọ́run tá a rojọ́ kí ni tá a gbélé ayé wa ṣe. Jẹ́ ìrẹ́ Fìràwọ́nà pẹ̀lú gbogbo bó ti ṣe ń ṣe yìí náà, ṣé wàá rí àbọ̀ tó dáa jẹ́ níwájú Ọlọ́run? Ìrẹ́ ọmọ ìyá mi náà tó jẹ́ wípé ìwà tí ọ̀dà ló ń hù láyé, èrò àwọn Fìràwọ́nà náà pọ̀ láyé lónìí. Ẹ dákun, ẹ jẹ́ ká ronú pìwàdà, ká mọ̀ pé àpàdà dúró níwájú Ọlọ́run ní ọjọ́ kan tá a jábọ̀ gbogbo ohun tí a ṣe ní ayé. Bí a bá wo Fìràwọ́nà yìí pẹ̀lú gbogbo ibi tí Ànábì Musa ti ń pè é lọ yìí, a rí i pé pẹ̀lú agídí ọkàn rẹ̀, ẹ rí i pé kò gba Ànábì Musa gẹ́gẹ́ bí Ànábì Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà kò sì gba ibi tí ń pèpè lọ nípa wípé ká sin Ọlọ́run lóun nìkan. Bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, ó di dandan ká máa lépa Ànábì Ọlọ́run láti pa, nítorí pé n ti ń sọ níkẹyìn ìgbà tánàbì Musa tó pè é lọ síbi ìṣẹ́ Ọlọ́run láṣọ ni wípé ma lakum min ilahi ghayr, ma lakum min ilahin ghayruhu inni akhafu alaykum adhaba yawmin azim. Ànábì Musa ní ubudullah, Ọlọ́run nìkan ní ẹ̀sìn o, ma lakum min ilahi ghayruhu, kò sí ọba mi mẹ́lẹ́yìn Ọlọ́run o, inni akhafu alaykum adhaba yawmin azim, nítorí pé mò ń páyà ìyà yìí tó tóbi, ìyà yìí tó gbọngbọ́n, èyí tí ó padà jẹ èèyàn Fẹ́ni tí ó bá ṣe tọ́lọ́hun lálùkìyàmà ni mò ń páyà rẹ̀, ni mo fi ní kẹ́ tẹ̀lé tọ́lọ́hun. Ṣùgbọ́n dípò yìí pé kí Fìràwọ́nà gbà, á rí i pé n ti ń sọ ní pé òun lọ́lọ́hun lé yín lórí, ẹ gbọ́dọ̀ tẹ̀lé ànábì Musa, ẹ gbọ́dọ̀ tẹ̀lé rẹ̀. Ibi tí Fìràwọ́nà ń pe àwọn èèyàn rẹ̀ ń lọ, òun náà ní pé kí wọ́n máa sin òun, ká máa sin Ọlọ́run ọba ọba ìyọ̀kan. Ọ̀rọ̀ ìwádìí bíi wípé a gbọ́dọ̀ pa ànábì Musa ni. Fìràwọ́nà wá ń sáré lórí báwo la ti ṣe fẹ́ pa ànábì Musa. Ó wá fọmí àwọn ọmọ ogun rẹ̀, wọ́n gbáradì lórí pé aságbọ́dọ̀ rẹ́yìn ànábì Musa ni. Wọ́n wá kójọ níbi tí wọ́n ti kójọ. Àwọn ìjọba ní Israel náà, láwọn tí wọ́n tẹ̀lé ànábì Musa náà, àwọn náà kójọ. Falamma tara aljama'an, nígbà tí àwọn Bani Israel, àwọn tí wọ́n wà pẹ̀lú ànábì Musa, nígbà tí wọ́n rí ìkójọ àwọn ìjọ ti Fìràwọ́nà àti bí wọ́n ti ṣe ń sáré lẹ́yìn wọn lórí wípé àwọn sáfẹ́ rẹ́yìn ànábì Musa ni. Àwọn ìjọ Musa wá ń sọ pé Fìràwọ́nà yóò máa lé wa bá, bọ́ bá sì lé wa bá nísìn, yóò máa fìyà jẹ wá, yóò máa pa wá ni. Ànábì Musa wá ń dá wọn lóhùn lẹ́ni tí ọkàn rẹ̀ balẹ̀ sọ́ba tó fi ránṣẹ́ pé kò ní sọ òun nù, kò ní fi òun kalẹ̀. Ó ní kalla, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, inna ma'iya rabbi sayahdin, ọba mi tó rán mi níṣẹ́ ń bẹ pẹ̀lú mi, kò ní sọ mí nù, kò ní fi mí kalẹ̀ fún yàjẹ́, sayahdin, yóò fi ọ̀nà fi mọ̀ mí. Yẹn nígbà tí wọ́n sáré títí tí wọ́n lọ débi omi, omi ńlá, òkun ńlá, ọ̀tá ló wà lẹ́yìn yìí, omi ńlá ló wà níwájú yìí, ó wá kù ọ̀nà tá a fẹ́ gbà, báwo la ṣe fẹ́ sá àsálà lọ́wọ́ Fìràwọ́nà tí Fìràwọ́nà ò fi ní rí wa pa. Ìyẹn làwọn ọmọlẹ́yìn Musa rí tí wọ́n fi ní Fìràwọ́nà yóò máa lé wa bá, bó bá sì bá wa yóò máa pa wá. Anabi Musa ní láà, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, inna ma'iya rabbi sayhadin, Ọlọ́run ọba mi ń bẹ pẹ̀lú mi. Ó sọ gbólóhùn náà jọ́nà lọ́hùn lẹ́ni tí ìmánì ń bẹ lọ́kàn rẹ̀ dáadáa, tó mọ̀ pé òun nìkan náà ńlọ́kù tó lè lani. Níjọ́ tí ìṣòro bá dé bá ọmọ ẹ̀dá ènìyàn láyé, tó sá sọ́tún sọ sá sósì, tí ò rí ìgbàlà níbi ìṣòro ni, ìjọ tó bá mọ̀ ìpé ẹni tó lè gbà ọ́ là náà nìkan ni Ọlọ́run. Òótọ́ rẹ tó fi wígbólóhùn yẹn jọ́nà lọ́hùn, òun lọ́lọ́run ọba rẹ yóò fi là ọ́ o. Ìmánì Musa ń jọ́nà lọ́hùn, òun lọ́lọ́run fi là ànábì Musa. Ọlọ́run ní ìrẹ́ ànábì Musa, ẹni tó ṣe náà ni wípé ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ, èyí náà ni kó fi na omi. Ẹ̀rí ànábì Musa fi ọ̀pá ọwọ́ rẹ̀ ó fi na omi. Ọlọ́run ní fa awhayna ila Musa anidrib bi'asaka al-bahr fanfalaqa fakana kullu firqin kat-tawdi al-azim. Ìrẹ́ ànábì Musa fi ọ̀pá ọwọ́ rẹ̀ kó fi na omi. Ànábì Musa fi ọ̀pá ọwọ́ rẹ̀ jọ́nà lọ́hùn, ó fi na omi. Nígbà tó na omi, omi yẹn wá pín sí ọ̀nà bíi 12, léyìí tí ń ṣe ọ̀nà iye tí àwọn Bani Israẹli tí wọ́n pín sí, léyìí tó jẹ́ pé àwọn ìjọ kọ̀ọ̀kan ni wọ́n ní ọ̀nà kọ̀ọ̀kan yìí tí wọ́n gbà. Ẹ wá rí pípín tómi náà pín jọ́nà lọ́hùn, ó pín léyìí tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ń wo apá ọ̀tún yín yóò máa dà gẹ́gẹ́ bí òkè, tẹ́ bá ń wo apá òsì yóò máa dà gẹ́gẹ́ bí òkè, léyìí tọ́nà sì wà lórí omi náà ní iye ìran Bani Israel tí ó tẹ̀lé anabi Musa jọ́nà lọ́hùn, léyìí tí wọ́n láǹfààní láti ré kọjá sí òdì kejì. Ó ní fadarabahu fanshaqqa al-bahr wa tahawwala ila 12 maslakan bi'adadi qaba'il Bani Israel. Iye òǹkà àwọn Bani Israel jọ́nà lọ́hùn ní omi yìí pín sí lọ́nà 12. Léyìí tó jẹ́ pé pípín tó pín ọ̀nà yẹn wá dá gẹ́gẹ́ bí ìgbà yìí pé kò sómi níbẹ̀, àyè náà wá dá bí ìgbà yìí pé kì í ṣàyè omi. Wọ́n láǹfààní láti kọjá ńjọ́ náà lọ́hùn. Ọlọ́run wá ní wa qarrabna Fir'auna, àwa Ọlọ́run àwa ní kí Fir'auna asúnmọ́ ibi omi náà, ó láǹfààní láti wọ inú omi náà wọn àti àwọn ìjọ rẹ̀, lẹ́ni tí ó lérò yìí pé bóyá ọ̀nà ń bẹ́ńbẹ́, wọ́n fẹ́ jàǹfààní Àánú tọ́lọ́hun tó fún ànábì Musa àti àwọn ìjọ rẹ̀ tó fi la ọ̀nà ni tí wọ́n fi láǹfààní láti kọjá, àwọn lérò pé bóyá àánú yẹn náà àwọn náà máa tún rí gbà. Wọ́n kó sínú ọ̀nà tó wà nínú omi, ṣùgbọ́n nígbà tí wọ́n dé àárín omi, Ọlọ́run ní kí àpáta ni Ọlọ́run padà sọ di omi padà, sómi ní tẹ́lẹ̀, ṣùgbọ́n látara yìí pé a fẹ́ la ànábì tiwa, ẹni tá a fi ránṣẹ́, a fẹ́ kó kó sọ́wọ́ Fìràwọ́nà la fi sọ́ di ọ̀nà. Ọlọ́run padà sọ́ di omi. Fìràwọ́nà padà tẹ̀rí ńjọ́ náà lọ́hùn, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àmẹ̀wá rẹ̀, àwọn tí wọ́n tẹ̀lé rẹ̀, àwọn tí wọ́n ràn lọ́wọ́, gbogbo wọn ni wọ́n padà tẹ̀rí sínú omi ní ìjọ́ náà lọ́hùn. Wa anjayna Musa wa man ma'ahu ajma'in. Àwa Ọlọ́run afa nábì Musa fàáyọ aníkọ́là níbi ewu láti rí ọwọ́ Fìràwọ́nà, aníkọ́là àti gbogbo àwọn ẹni tí wọ́n wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ní báyìí náà la ṣe ń la àwọn ẹni tí wọ́n bá jẹ́ àwọn èèyàn rẹ̀. Bí a bá wo Fìràwọ́nà pẹ̀lú gbogbo agídí tó ní àti àìmọ́gbà fún iṣẹ́ tí ànábì Musa tó gbé lọ́wọ́, a rí i pé ibo ló fi parẹ́ sí? Ó fi parẹ́ sínú omi. Gbogbo ẹni tí wọ́n bá ń pè iṣẹ́ sìn Ọlọ́run tó ní tinúhun lòun ó ṣe, àbí tí wọ́n ń fi ọ̀nà fímà tó sọ yí pé tòun náà lòun ó ṣe, bí wọ́n sì ń wí fún tí ò sì gbọ́, èyí tó dájú ni wípé yóò padà parẹ́ ní ọjọ́ kan gẹ́gẹ́ bí Fìràwọ́nà yìí gẹ́gẹ́ bó ti ṣe parẹ́. Ọlọ́run tẹ Fìràwọ́nà sínú omi. Nígbà tí Ọlọ́run wá tẹ̀ sínú omi, gbólóhùn ìṣe Ọlọ́run láṣọ tó yẹ kó wí síwájú kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀, ó padà wí, àmọ́ wíwí tó wí, a rí wípé kò bá mọ́. Ọlọ́run náà nígbàgbọ́ òdodo sọ́lọ́run gẹ́gẹ́ bí àwọn Bani Israel ti ṣe ní, ṣùgbọ́n eléyìí ò bá mọ́, nítorí wípé kò sáǹfààní fẹ́ni tá a ní kó sin Ọlọ́run tí ò sin Ọlọ́run, tó wá jẹ́ pé lásìkò ìgbà tó rí kú nígbà náà lọ́wọ́ lòun fẹ́ máa ṣe tọ́lọ́run, a rí i pé òtítọ́ ti dé bá nígbà náà. Gbogbo títún bá bákan náà, ìtọrọ àforíjì bákan náà tẹ̀yàn lọ lára, tó wá jẹ́ pé nígbà tí ń pò kakú lọ́wọ́ nígbà náà ló ń fẹ́ túnbá, irú títúnbá bẹ́ẹ̀ náà Ọlọ́run ò ní gbà á, nítorí pé Ọlọ́run ti fi àkàìmọye àwọn àkókò kalẹ̀ fún ọmọ ìdé ènìyàn láti ronúpìwàdà. Ọlọ́run ti fi àkàìmọye àsìkò kalẹ̀ fún Fìràwọ́nà láti ronúpìwàdà. Bẹ́ẹ̀ bákan náà ó tún rán ànábì rẹ̀ sí i. Tòun ti bẹ́ẹ̀ náà ọgbọ́n rùgbọ́n rí, ó mú kó lórí agídí èyí tí ń bẹ pẹ̀lú ẹ̀, Ọlọ́run padà tẹ́rì. Ṣùgbọ́n Ọlọ́run padà wá fà á yọ, ìyẹn òkú rẹ̀, nítorí pé níbi tí Fìràwọ́nà níbi tí ó lo ìjẹ́ agbára dé àti ipò dé níbi ìṣe ìjọba rẹ̀, bí Ọlọ́run bá fi kalẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run ò yọ òkú rẹ̀ jáde nínú omi, yá máa wà nínú ọkàn àwọn èèyàn jọ́nà lọ́hùn yìí pé a Fìràwọ́nà tó ti ṣe kí ni, ó ti lọ sílùú mi láti lè máa ṣe ìjọba rẹ̀. Fìràwọ́nà ti sá lọ mọ́ wọn lọ́wọ́ láti nítorí pé agbára ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, torí gbogbo àwọn èèyàn náà ni wọ́n mọ̀ pa lágbára ni, wọ́n ní ó ti disappear. Ṣùgbọ́n Ọlọ́run padà yọ òkú rẹ̀ jáde láti lè fi hàn wọ́n wípé àwa Ọlọ́run àwa là ń pàṣẹ, kò sí àṣẹ lọ́wọ́ Fìràwọ́nà. Ọlọ́run yọ òkú rẹ̀ jáde níjọ́ náà lọ́hùn láti lè fi mọ irọ́ rẹ̀ àti láti lè fi mọ̀ wípé àṣẹ ọ̀lẹ ni, àṣẹ kìí ṣe, kò sí agbára kankan lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà láti lè máa fi hàn wọ́n yẹn wípé ẹni tí òótọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ òun náà ni Ànábì Musa náà lọ́fà tí Ọlọ́run fi ṣe eléyìí láti lè fi yọ òkú rẹ̀ jáde. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, bí a bá wo ẹni tí ó bá ronú sí ìpèpè Ànábì Musa aleyhi salam nígbà tí wọ́n pa á láṣẹ ìpè kí ó pèpè, a rí wípé ọ̀nà mẹ́ta iná ni ìpèpè rẹ̀ tí ó pín sí gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Òun náà ni tawhid al-aqida lillahi ta'ala, àdìọ́kàn rẹ̀ Ọlọ́run nìkan náà ni kò fi fún. Àwọn ẹlòmíì wọ́n ládìọ́kàn èyí tí ń bẹ lọ́dọ̀ wọn náà ni pé mẹ́ta lọ́lọ́run àbí jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ ẹlòmíì, àbí kò tiẹ̀ sí ẹnìkankan tó dá ayé, akàbá ayé bẹ́ẹ̀ ni ẹlòmíì ìgbàgbọ́ rẹ̀ òun lélẹ́yìn òun. Gbogbo ìgbàgbọ́ tó bá ti rí bẹ́ẹ̀ káyà máa mọ̀ wípé ìgbẹ̀yìn rẹ̀ ò ní da. A gbọ́dọ̀ rí ayé kárí sánmà yìí àti gbogbo àwọn tí ń bẹ ń bẹ lórílẹ̀ yìí káwá sọ wípé kò lẹ́nìkan tó dáa, káyà máa mọ̀ wípé ẹni tọ̀hún, káyà máa mọ̀ wípé làákàyè rẹ̀ ó kù díẹ̀ káàtó. Nítorí pé àwọn ẹni tí Wọ́n ń sọrú rẹ̀ lánàá nípa wípé ayé abá bẹ́ẹ̀ ni, kò sẹ́nìkan tí ń tukọ̀ rẹ̀, kò sẹ́nìkan tó dáa. Ǹjẹ́ ó rọrùn láti lè rí bàtó lójú omi léyìí tó jẹ́ wípé kò ní sẹ́nìkan tí ó wà á, tí ó sì kúrò láti orílẹ̀-èdè kan títí lọ dé orílẹ̀-èdè míì tí ò ní sẹ́ni tí ó wà? Èyí tó dájú ní pé kò lè ṣeé ṣe. Ìdán ayé yìí kò lè rí bó ti ṣe rí pẹ̀lú àwọn sánmà tí ń bẹ ńbẹ̀, àwọn ìràwọ̀ tí ń bẹ ńbẹ̀, àwọn oòrùn tí ń bẹ ńbẹ̀, àwọn omi tí ń bẹ ńbẹ̀, lómi òkun ni, ọ̀sà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn nǹkan ìyanu àti àwọn nǹkan àmì àmì èyí tí ń bẹ nínú ayé. Káwá rí bẹ́ẹ̀, káwá sọ yìí pé ayé kan rí bẹ́ẹ̀ ni, kò lẹ́nìkan tí ó dáa. A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Látara dídá tí ń bẹ nínú ayé, sánmà ni, ilẹ̀ ni, a ní láti mọ títóbi ẹni tí ó dá nǹkan yẹn, nítorí pé lópin ìgbà tí a bá dá tó bá ti tóbi bíi sánmà, ta ló lè ṣe ẹ̀dá sánmà láàrin wa? Gẹ́gẹ́ bí ilẹ̀, ta ló lè ṣẹ̀dá rẹ̀ láàrin wa? Ẹ̀dá tó tóbi ni. Lópin ìgbà tí ta bá dá tó bá ti tóbi, káyà máa mọ̀ pé ẹni tó dá nǹkan yẹn, ẹni tó tóbi lòun náà. Lọ́fà ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, o gbọ́dọ̀ ní ẹ̀mí rẹ̀ ò gbọ́dọ̀ lé títí kọ́ á lè sí nkíya ìjẹ́ ọba rẹ̀ èyí tó ṣẹ̀dá rẹ̀, gẹ́gẹ́ bí ọkàn Fìràwọ̀nà ti ṣe léyìí. Nítorí pé bọ́kàn rẹ̀ bá wá lé sí nkíya ìjẹ́ ọba rẹ̀, ó rí wípé ntọ́ bá jẹ́ òtítọ́ ò ní rí. Ntí ẹ̀mí rẹ̀ bá ń darí rẹ̀ lọ sídìí rẹ̀, òun náà ló rí. Gbogbo ẹni tẹ́mi rẹ̀ bá sì ń darí rẹ̀, ẹ rí i pé yóò padà darí rẹ̀ lọ síbi ìparun. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ẹ̀mí wa yóò máa darí wa lọ síbi ìparun. Ọlọ́run ṣe wá lẹ́ni tí yóò gbà fún Ọlọ́run yán yán látòkè délẹ̀, léyìí tí kò ní sí iyèméjì níbi ìgbà fún Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn ànábì Ọlọ́run èyí tí wọ́n gbà fún Ọlọ́run yányán. Ọlọ́run má ṣe wá ní Fìràwọ́nà, bẹ́ẹ̀ bákan náà má ṣe wá lẹ́yìn tí ń tẹ̀lé Fìràwọ́nà. Gbogbo ìwọ tó bá ti wá wà lórí agbọ́nrin Fìràwọ́nà, torí pé ó pọ̀ nínú àwọn èèyàn láyé lónìí náà léyìí tó jẹ́ pé ìgbésẹ̀ wọn àti ìhùwàsí wọn, àlámọ̀rí wọn, gbogbo rẹ̀ pátá ó tiẹ̀ tún padà wájú ti Fìràwọ́nà tàná lọ. Àmọ́ ìtàn Fìràwọ́nà tàná láti gbọ́ yìí, ibo ló parí rẹ̀ sí? Báwa náà bá a bá pẹ̀yìn dà, ká dúró ti Ọlọ́run sàn án, ká mọ̀ pé Ọlọ́run ní ń ṣẹ̀dá ayé, òun ní ń tukọ̀ rẹ̀, káyà máa mọ̀ pé ibi tí Fìràwọ́nà tàná parí rẹ̀ sí, ibẹ̀ náà làwa náà á parí tiwa sí o. Tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ìbá yìí tí a gbọ́ yìí, Ọlọ́run bá dákun má ṣe jẹ́ kí ó sí ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní, kó jẹ́ pé nítorí tọ́lọ́run àti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà láti ṣe wí. Ọ̀pọ̀lọpọ̀ ìrònú ẹni ń bẹ níbi ìtàn yìí, fẹ́ni tó bá ní làákàyè àti fẹ́ni tó bá farabalẹ̀ láti gbọ́, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ èyí náà ní bẹ́ńbẹ́. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe o. Ẹnìkan mọ́ sọ fún wa yìí pé abala àmọ́rí rẹ ti ṣe rí, ó ti tán nìyẹn, òun kọ́ ló ṣẹ̀dá rẹ. Kọ́ya máa mọ̀ yìí pé òun sọ tiẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run tó ṣẹ̀dá rẹ, ọmọ ibi tó fọ̀rọ̀ rẹ pamọ́ sí. Básìkò bá ti wá tó, ó rí àánú Ọlọ́run, ó dẹ̀ rí, ó rí agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Ní tí wọ́n lérò pé kò lè ṣe yẹn, yóò padà wá ṣẹlẹ̀ lójú wọn, léyìí táwọn náà yóò máa rí tí wọ́n máa ṣe kíni, tí wọ́n yanu kalẹ̀. Ọlọ́run ní ká gbọ́kànlé, ká má gbọ́kànlé nǹkan míì. Gbogbo ẹni tó bá gbọ́kànlé Ọlọ́run, èyí tó dájú ni wípé wọ́n ó rí ẹ̀san lórí rẹ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ń dúró ti Ọlọ́run nísàn, ẹ̀san tí sì ń bẹ́ńbẹ́, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó rí o. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.